La wá fún àtàwọn ọmọdé. Gbogbo ẹni tí o kì í ṣopò má débẹ̀. Òpó ohun tọ́lọ́run bá sọ ni máa ṣe bọ́bọ́rọ́ tẹ̀lá mi ò kọrin, n ò kì í kọjá yèmí. Gbogbo ẹ̀yin aládùúgbò pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Torí mímọ́ lolúwa o. Mímọ́ lolúwa o. Tí bára bírèdì bọ́tà tí bá fún ọ. Arúgbó gbani, mo dúpẹ́ dúpẹ́. Kò bá ní lálejò ló tó nílé máa jẹ. Ọlọ́run bá sọ pé bẹ́ẹ̀ ni, ẹni tó lè ní bẹ́ẹ̀ kan kò sí láyé. Gbogbo ẹ̀yin tọ́lọ́run dá sí dọjọ́ ìní. Àtijọ́ ṣe 2024. Ọlọ́run ọba ó ṣe, èmi dúpẹ́ dúpẹ́. TFK. Alóore TV yẹn máa gbóhùn lẹ́nu mi. Ẹ̀gbọ́n táyé wí. Wọ́n ní ìyìn tí mo fẹ́ ṣe yìí. Àwọn rí i pé àwọn èèyàn kú síbẹ̀. Èmi wá dúpẹ́ fún Ọlọ́run ọba tó jẹ́wọ́ ara rẹ̀, kábíyèsí jí yóò bá mi ò bá parí. Ogun ògbó lẹ́yìn bàbá ńlá.
Ó dé ọba àràkà Kristi ọba òbí igi adélógo ìbá ọ̀pẹ dámọ́lẹ̀ ọ̀dọ́ ìmọ̀lẹ̀ ló yọ òkùnkùn sá ẹni rán ẹ̀jẹ̀ lẹ́yìn ẹ̀rọ. Ẹ wo orí àti ìlú lọ́gbọ̀gbọ̀ orúkọ rẹ̀ làwọn ń jáde lọ. Jésù bàbá wọn, orúkọ rẹ̀ làwọn ń jáde lọ. Ọba Adébóyè. Jésù bàbá wọn, lórúkọ rẹ̀ làwọn ń jáde lọ. Ẹ jẹ́ ká bọ̀ tuntun fún ẹ jẹ́ kó tuntun méjì. Áńgẹ́lì mi ò. Bá mi sọ ẹ̀mí mi ò ààyè mi wọ́n kọ̀rọ̀ ojú wọ́n kọ̀rọ̀ ojú wọ́n lọ. Áńgẹ́lì mi ò ẹ̀. Bá mi sọ ẹ̀mí mi ò ìkàlẹ̀ yọ. Ọba Olúwa jọ. Áńgẹ́lì mi ò. Bá mi sọ ọba yóò ìkàlẹ̀ yọ. Ọlọ́run fún mi níṣẹ́. Àtàbí tí ń bá lágbára mi lẹ́yìn Jésù. Mo fàdé ẹ̀gún bẹ́ẹ̀. Mo fi pẹ́pẹ́ bẹ̀ẹ́. Mo fi májẹ̀mú bẹ̀ẹ́. Mo forúkọ Jésù bẹ̀ẹ́. Ọlọ́run ìpè mi, áńgẹ́lì mi ò. Bá mi ṣọ́ọ̀bà yóò fi wà lọ́wọ́. Ayé ní fòjò payọ̀ wọ́n kò ní jọba. Ìgbà òun yọ lókè òun yọ wọ́n sáwọn. Instantly, orí padà wá lókè. Ọba báyé bá ń gbé ọgbẹ̀gbẹ̀, jọ̀wọ́ máa ṣọ́ ṣọ́ra ṣọ́ra. Ọ̀rọ̀ tí etí bá ti gbọ́, ẹnu gbọ́dọ̀ sọ sọ sọ, ayé gbọ́dọ̀ rí.
Tó lọ máa kọ lẹ́nìí. Ọ̀rọ̀ tí etí bá ti gbọ́, ẹnu gbọ́dọ̀ sọ̀sọ̀sọ̀, ayé gbọ́dọ̀ rí. Ọba àrà, wọ́n ti gbọ́ pé olówó rí. Wọ́n ti gbọ́ pé ọlọ́lá rí. Wọ́n ti gbọ́ pé ọlọ́rọ̀ rí. Kí wọ́n má gbàgbọ́, ó ti tán fún ẹ. Ọlọ́run ló máa ṣe. Àwọn nìyẹn, Ọlọ́run nìyẹn. Ọba àrà. Dámilọ́lá, ẹ fún mi ní méjì sí. Ẹ fún mi ní kan sí originally. Àlùdálẹ́. Yorùbá ilẹ̀ kì í. Ẹranko ilẹ̀ kì í. Ewéko ilẹ̀ kì í. Ẹranko rìn nílẹ̀ kì í. Ènìyàn gbogbo ẹ̀fọ́ rí balẹ̀ oníṣọ́tọ̀. Ọlọ́run máa pẹ̀lẹ́ fún. Gbogbo ayé wọlé fún. Ọlọ́run tí yóò lóró mọ́. Ọlọ́run tí ò lọ kọ̀ọ̀kan. Okùn tuntun méjì. Ọlọ́run tí ò jẹ́ ń tẹ́. Ọlọ́run tí ò jẹ́ ń tán. Ọlọ́run tí ò jẹ́ ń kàbùkù ó ṣe. Èrò ọ̀tá mi ò ṣe. Kí lẹ wí? Ọlọ́run tí ò jẹ́ ń tẹ́. Ọlọ́run tí ò jẹ́ ń tán. Ọlọ́run tí ò jẹ́ ń kàbùkù ó ṣe. Èrò ọ̀tá mi ò ṣe. Ọba ohun tẹ́nìkan ṣe tẹ́. Ọlọ́run ń fara fún ọ̀kẹ́. Ibi táyé.
Sáré wá gbà Jésù o. Sáré wá gbà Jésù o. Sọ pé ijó kí ni ìbọn jó fún bàbá? Àrà kí ni ìbọn jó fún bàbá?
Ẹ pariwo wáò. Ṣé ẹ gbádùn praises yẹn? Ẹ pariwo wáò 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 wáò. Bukola Adenola, bless you ma, we celebrate you. Ẹ bá mi fún wọn látẹ̀wọ́ dáadáa. Ọ̀gá wa yẹn owó ẹ̀yẹ àwọn ẹ̀bùn tí mo tún.
La wá fún àtàwọn ọmọdé. Gbogbo ẹni tí o kì í ṣòpò má débẹ̀. Òpó ohun tọ́lọ́run bá sọ ni máa ṣe bọ́bọ́rọ́ tẹ̀lá mi ò lè kọrin, mo ò kì í kọjá yèmí. Gbogbo ẹni aládùúgbò pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Torí mímọ́ lolúwa o. Mímọ́ lolúwa o. Tí bára bírèdì bàtà tí bá fún ọ. Arúgbó gbani, mo dúpẹ́ dúpẹ́. Kò bá ní lálejò ló tó nílé máa jẹ.
Ẹni tó lè ní bẹ́ẹ̀ kan kò sí láyé. Gbogbo ẹ̀yin tọ́lọ́run dá sí dọjọ́ ìní. Àtijọ́ ṣe 2024. Ọlọ́run ọba ó ṣe èmi dúpẹ́ dúpẹ́. TFK. Alóore TV yẹn máa gbóhùn lẹ́nu mi. Ẹ̀gbọ́n táyé wí. Wọ́n ní ìyìn tí mo fẹ́ ṣe yìí. Àwọn rí i pé àwọn èèyàn kú síbẹ̀. Èmi wá dúpẹ́ fún Ọlọ́run ọba tó jẹ́wọ́ ara rẹ̀ kábíyèsí jí yóò bá mi ò bàbá rẹ̀. Òkú òkú lẹ́yìn bàbá ńlá.
Ó dé ọba ara káàbọ̀. Kristi ọpẹ́ òbí igi ajé lóko. Ìfá ọ̀pẹ ẹja lálẹ́ ọ̀dọ́. Ìmọ̀lá ló yọ òkùnkùn sá. Ẹni rán ẹgbẹ́ lẹ́yìn ẹ̀rọ. Ẹ wo orí àti ìlú lọ́gbọ̀gbọ̀. Orúkọ rẹ̀ làwọn ń jáde lọ. Jésù bàbá wọn orúkọ rẹ̀ làwọn ń jáde lọ. Ọba Adébóyè. Jésù bàbá wọn lórúkọ rẹ̀ làwọn ń jáde lọ. Ẹ jẹ́ ká kọ tuntun fún. Ẹ jẹ́ kó tuntun méjì. Áńgẹ́lì mi ò. Bá mi sọ ẹ̀mí mi ò. Ààyè mi wọ́n kọ̀rọ̀ ojú wọ́n kọ̀rọ̀ ojú wọ́n lọ. Áńgẹ́lì mi ò ẹ̀. Bá mi sọ ẹ̀mí mi ò ìkàlẹ̀ yọ. Ọba Olúwa jọ. Áńgẹ́lì mi ò. Bá mi sọ ọba yóò ìkàlẹ̀ yọ. Ọlọ́run fún mi níṣẹ́. Àdàbí tí n bá lágbára mi lẹ́yìn Jésù. Mo fàdé ẹ̀gún bẹ́ẹ̀. Mo fi pẹ́pẹ́ bẹ̀ẹ́. Mo fi májẹ̀mú bẹ̀ẹ́. Mo forúkọ Jésù bẹ̀ẹ́. Ọlọ́run ìpè mi, áńgẹ́lì mi ò. Bá mi ṣọ́ọ̀bù àrùn yóò fi wà lọ́wọ́. Ayé ní fòfò payọ̀ wọ́n kò ní jọba. Ìgbà òru yọ lókè òkun yọ wọ́n sá o. Instantly, orí padà wá lókè. Ọba báyé bá ń gbé ọgbẹ̀gbẹ̀, jọ̀wọ́ máa ṣọ́ ṣọ́ra ṣọ́ra. Ọ̀rọ̀ tí etí bá ti gbọ́, ẹnu gbọ́dọ̀ sọ sọ sọ, ayé gbọ́dọ̀ rí. Tuntun la máa kọ lẹ́nu. Ọ̀rọ̀ tí etí bá ti gbọ́, ẹnu gbọ́dọ̀ sọ sọ sọ, ayé gbọ́dọ̀ rí. Ọba àrà, wọ́n ti gbọ́ pé olówó rí. Wọ́n ti gbọ́ pé ọlọ́lá rí. Wọ́n ti gbọ́ pé ọlọ́rọ̀ rí. Kí wọ́n má bà gbọ́, ó ti bá fún ẹ. Ọlọ́run àwọn nìyẹn, Ọlọ́run nìyẹn. Ọba àrà. Dámilọ́lá, ẹ fún mi ní méjì sí. Ẹ fún mi ní kan sí ọ̀ríjínálì. Àlùdálẹ́.
Ènìyàn gbogbo ẹ̀fọ́ rí balẹ̀ oníṣẹ́ ńlá. Ọlọ́run bá pẹ̀lẹ́ fún. Gbogbo ayé wọlé fún. Ọlọ́run tí yóò lóró mọ́. Ọlọ́run tí ò lọ́kọ̀ kan. Okùn tuntun méjì. Ọlọ́run tí ò jẹ́ ń tẹ́. Ọlọ́run tí ò jẹ́ ń tán. Ọlọ́run tí ò jẹ́ ń kàbùkù ó ṣe. Èrò ọ̀tá mi ò ṣe. Kí lẹ wí? Ọlọ́run tí ò jẹ́ ń tẹ́. Ọlọ́run tí ò jẹ́ ń tán. Ọlọ́run tí ò jẹ́ ń kàbùkù ó ṣe. Èrò ọ̀tá mi ò ṣe. Ọba rẹ̀ ohun tẹ́nìkan ṣe tẹ́. Ọlọ́run ń farafá ọ̀kẹ́. Ibi táyé.
Ọjọ́ láti mọ bàbá ló ti kọ́ mọ́ wa o. Dr. Rotimi Òkìkí Ọlá. Ọjọ́ rẹ̀ láti yàn pé òkò. Ẹ mà sẹ́ni lè fi tán rẹ̀. Kábíyèsí ọba atẹ́rẹrẹ kárí ayé Dr. Òkìkí Ọlá ọba àrà. Ọba mímọ́ orí yẹ kó má gbàbọdé. Ọba mímọ́ orí yẹ kó má gbàbọdé. Èyí tó kù ọdún yìí kó parí gbogbo àwa táwa yan lọ́rin bí ọba mímọ́ orí àwa ó má gbàbọdé o. Ọba mímọ́ orí àwa kò ní gbàbọdé. Olóore olóore bàbá jẹ́wọ́ ara rẹ̀ o olóore yé. Òkìkí ọlá má jẹ́ kó yà ọ́ lẹ́nu. Ó ń yà wọ́n lẹ́nu. Òkìkí ọlá ó ń yà wọ́n lẹ́nu gan. Ó ń yà wọ́n lẹ́nu gan. Nítorí pé wípé Ọlọ́run pọ́n ẹlẹ́. Òkìkí ọlá wípé Ọlọ́run.